Tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí mo ní kò ṣe fún mi yẹn kọ́. Báwo ló ń ṣe báyìí? Mi láì gbogbo nǹkan tó ń ṣe.
But tó bá ti ń di weekend, máa ṣe. Tó bá ti ń di weekend, máa ṣe. Iṣẹ́ ló pọ̀ lọ́wọ́ mi.
Oh, ìgbìyànjú don come again. Why na? Why na?
Alákùnrin kọ́ rè. Ṣé ìsọ alákùnrin kọ́ rè? Ló tiẹ̀ ti ta. Ẹ ǹlẹ́ o.
Ah, bàbá, ẹ rà sà. Ẹ rà, bàbá.
Ẹ kú jẹ́ mẹ́ta. Bóò nìkan.
Ah, dáàdi, àlàáfíà.
Ó tiẹ̀ dá báyìí. Ẹ pẹ̀lẹ́.
Àwa nìyẹn.
Ọdẹ sí wọjọ́ o.
Olúwa ló ṣe.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Ìyẹn ò tó
Sọ́ọ́rí kété tó ṣàánú fún mi. N tí mò ń wá mo ti rí.
Bàbá, nǹkan tó wà lẹ́pọ̀ ju ká má lè ràn yín lọ́wọ́ lọ.
Ọ̀ka ẹ̀ láyé.
Bàbá, ẹ má worry. But bàbá. Orí wo ni mo ṣe ní?
Ọ ti gbàgbé. Sọ́ọ̀ ti gbàgbé ní ọjọ́ kìíní àná tí mo wá bọ́ ọ ńlé tí mo ní mo nílò 2,000 péré kó ràn mí lọ́wọ́. Ọmọ mi wà ní hospital, kí n fún lówó òun kó bá mi tọ́jú ẹ̀.
Èló ni 2,000 yẹn, like bíi ₦2,000?
Yí.
Ok.
Ọwá lọ́ọ̀nì kété táwọn girlfriend rẹ pè ọ́ lọ wọlé tó kó 200,000 jáde. Ó wà lára rẹ.
Ẹ má bínú, bàbá.
Bá a bá ní sọ̀rọ̀ la máa sọ pé àgbàlagbà wà lọ́jà. Tá a bá nílò ìrànlọ́wọ́ ládùúgbò, wọn ń ràn wá lọ́wọ́. Bí wọ́n bá nílò ìrànlọ́wọ́ ní àdúgbò ni wọ́n máa wá bá wa. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Lọ́tẹ̀ẹ̀ta wà yìí, ó ń pẹ́ kó tó rí ọmọ tuntun wọ́ dànù.